Ẹ kú déédéé ìwòyí, orúkọ tèmi ni Yomi Ṣókọ̀yẹ̀kọ́. Àwọn obìnrin míì kí ó gbó wa o. Wọ́n máa ń kọ ojú sẹ́gbẹ̀ẹ́ kan gbogbo nǹkan tọkọ wọn bá ń ṣe, which is okay because ò fẹ́ stress ara ẹ̀, because ọkùnrin ló lè control ara wọn láti má ṣe ṣìnà, because tó o bá ṣe ṣìnà yẹn ńgbà míì, ara wọn ń balẹ̀. But for me o, personally, nǹkan kan tó ṣẹlẹ̀ ni mo ní kí n fi sọ̀rọ̀. Ọkùnrin kan náà ló jẹ́rìí ìyàwó ẹ̀ pé ìyàwó òun ń ṣe ṣìnà. Ó wá find out pé ibi iṣẹ́ ni ìyàwó òun ti máa ń ṣe ṣìnà. Torí ìgbà míì, o ò lè jẹ́rìí èèyàn 100%. Mo máa ń rí tó máa ń prank àwọn èèyàn. Ọkùnrin kan máa ń prank wọn, á pè wọ́n, "Are you boyfriend and girlfriend?" Girlfriend yẹn pàápàá lè kọ́kọ́ deny pé no, pé kì í ṣe boyfriend mi. Boyfriend yẹn wá ní pẹ̀lú gbogbo nǹkan tí mò ń ṣe fún, á ní ṣo kẹnu ìfẹ́ sí mi. Likewise, wọ́n á ní kó swap phone, kó lọ sí WhatsApp wọn, kó lọ wo nǹkan. At least 85% both wọ́n ṣe ṣìnà. They are not faithful to each other. But mi sọ wípé wọ́n máa trust yẹn o, because you have peace in your life nígbà mi o. But n tó ṣẹlẹ̀ ni mo kàn ní kí n fi sọ̀rọ̀. Obìnrin yẹn, ó máa ń ṣe ṣìnà pẹ̀lú àwọn co-workers ẹ̀, and because ó ń wojú Olúwa, wọ́n máa ń sọ pé ẹlòmíì tó bá ń wojú Olúwa ń gbà mí, kò síbi tó ti lè bọ́ pátá, because wọn ò mọ̀, kì í ṣe gbogbo wọn o, wọn ò mọ ibi tí oyún ti lè dé. And she got infected and she infected the husband too. Lọ́kọ ṣe mọ̀ nìyẹn. Ọkọ yẹn wà devastated because he's the type tó yẹ pé kò kí ń ṣe ṣìnà. Ó dẹ̀ trust ìyàwó ẹ̀ fully, not knowing pé ìyàwó òun ó ń ṣe ṣìnà. She sleep recklessly at work pẹ̀lú àwọn co-workers ẹ̀. Some of them are married men too. Ọlọ́run ní mú gbogbo wa. But the only thing pé we just need to be careful because STD ó sì wà níta o, HIV AIDS ó wà níta o, gonorrhea sì wà níta o, herpes wà níta o, warts wà níbẹ̀ o, chlamydia wà níbẹ̀ o, and some of them are deadly. Syphilis ó wà níta. Kọ́lọ́run má mú gbogbo wa. Mi sọ wípé wọ́n má trust yẹn o, because tí èèyàn bá ti kúrò nínú ilé, o ò lè mọ nǹkan tó ń ṣe àfi tó bá tún wọnú ilé yẹn. The only person tó lè trust ọkọ ẹ̀ pọ́kọ òun àbí ìyàwó òun ò ṣe nǹkan kan ni ẹni tí ó ti lose ọkọ ẹ̀ àbí tó ti lose ìyàwó ẹ̀, maybe they are dead. But tó bá ní ọkọ àti ìyàwó ní nowadays tá à ń sọ yìí o, kì í tẹ́ ṣe economy Nàìjíríà yìí tó yẹ pé ọkùnrin wọn ti ń màlè ìyàwó, ìyàwó ti ń màlè ọkọ, wọn ń bára wọn jà much bíi ti tẹ́lẹ̀tẹ́lẹ̀ tó máa yọ gbóngbó tira wọn. Ọlọ́run má mú gbogbo wa. But just do something that will make you have peace in your life, tó ní fa wàhálà sí ẹ ní ọrùn àbí lọ́kàn, because tó ṣẹlẹ̀ ń sìn, they are both being treated for STD diseases. Nǹkan tí mo ṣe ní kí n fi sọ̀rọ̀ nìyẹn o. Èèyàn lè gbẹ̀rí èèyàn tán tán o, ó lè gbẹ̀rí èèyàn jẹ o. Sorry o, Yorùbá yẹn máa ń kọ́ mi lẹ́nu gbà mí, but she máa fi a bit of doubt sílẹ̀, because tó bá gbé wá fún ẹ, torí ẹ̀ lẹ́lòmíì wọ́n fi máa ń run crazy. Wọ́n ròyìn á rò sí obìnrin kún bẹ́ẹ̀ ni àwọn olórùka for that matter tó ń gbórùka kiri. Ọkùnrin fún ẹ lórùka, wọ́n máa rí ẹ sílé èèyàn míì pọ́n máa faithful sí ẹ o. Bí wọn a lot of ọkùnrin Nàìjíríà, wọn ká pé wọn legal marriage, wọn ká kún o. Then àwọn obìnrin gbà mí, we don't fight for our rights nígbà míì. Àwọn ọkùnrin wọn máa lọ fẹ́ ìyàwó mi, ó ti bẹ́ẹ̀ lára mu, tó bá ṣà ti ń tọ́jú ilé, ó ti gbàgbé pé ó lè kó àrùn wá bẹ́ẹ̀, because àwọn tó wà ń ta yẹn náà, oríṣiríṣi ọkùnrin ló ń bá sùn. A lot of men, not all of them o. Ẹlòmíì, one boyfriend ló máa ní, tó bá ṣà ti ń tọ́jú ẹ̀, á still with that one boyfriend. But a lot of àwọn ọmọ ọ̀sìn, they have various, wọ́n ní sugar daddies káàkiri.
Housing manager, engineer, water bills manager, gbogbo ẹ̀ lọ ní food manager. Ní tó bá máa ṣe ló máa sọ fún wọn. Ọlọ́run ní mú gbogbo wa ní bọ́jọ́ lọ́jọ́ lọ, but be careful. Ọdún lọ sópin. Let us be careful with everything that we do. Obìnrin ṣe ń ṣe ṣìnà, ọlọ́kùnrin ṣe ń ṣe ṣìnà o. Who to trust, Ọlọ́run nìkan ló yé. Ìgbà míì èèyàn pàápàá kò ń trust ara ẹ̀ ìgbà míì. Ọlọ́run máa mú wa. Ọ̀rọ̀ mi ò ju bẹ́ẹ̀ lọ. Just let us be careful. We are now in December 2025. Be careful with everything. Nǹkan tó máa fa wàhálà sí wa lọ́rùn, ẹ má jẹ́ ká lọ máa fà wálé fúnra wa o. Ọ̀ ká tó wá fà wálé, ká tó wá fi affect àwọn spouse wa, kò dáa o. Ọlọ́run ò fẹ́ ká. Peace out. Ire o.